Ọmọ mi ò ṣe wàá dàgbà, àgbà tí kàn mí àkàn gan. Inú mi dùn tó fẹ́ bá mi gbé, àmọ́ ilé mi ò jìnnà sí àyín.
Tempo ó pọ̀ mọ́ kọ́ gbé lẹ́ẹ̀kan sí o, torí inú mi dùn ẹ̀ padà ló fẹ́ lójú ẹ̀. Inú mi dùn, tempo ní sẹ́. Ó wọlé oníkọ́ Kristi rẹ̀ rí oníkọ́ ọmọge wọ́n ti pọ́s ọmọge wa, ẹ̀yin ọmọ géèmù
Bẹ́ẹ̀ sì ni ọdún ìtànà.
Yìí. Kí ló ọmọge?
Wẹ́rẹ́ ló bá wa.
Ó yá, má lọ ẹnájì yẹn.
Wẹ́rẹ́ ló bá wa ṣe. Wẹ́rẹ́ ló bá wa.
Inú wọn dùn, wọ́n jó, wọ́n yọ̀ ṣẹ̀ṣẹ̀, wọ́n sì bẹ̀rẹ̀ sí ní tún agbègbè náà ṣe. Àṣàdédé ni wọ́n gé.
Máa pariwo gan. Ah! Ẹ̀yin oṣogbó wọ̀nyí. Ah! Ẹ̀yin Ah!
Ẹ̀yin oṣogbó.
Kígbe ńlá bá sọ ní ilé ìgbọ́lá sọ gan.
Àwọn níbù. Àwọn níbù.
Ẹ àbúrò.
Ah! Ẹ̀yin oṣogbó wọ̀nyí, gbogbo kókó aró mi lẹ ti fọ́.
Àtùpà 16 ló fẹ́ gbé ló wá yanu pàgà ló pè báyẹn. Ọmọdé òmògùn ó pè é lẹ́ẹ̀fọ́ bó bá lẹ́mí rẹ̀ ló kó máa lọ.
Ló wá yanu gbàgà kó ń ṣe pàgà. Nání bọ̀lọ̀ tẹ̀já àdáyìn. Délani ní iṣẹ́ àwọn àti ń pa ọ́ ní.